Lè ṣe báyìí, ó ti ṣe báyìí. Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Mo kí gbogbo ọmọ lẹ́yìn Islam, ẹ̀yin mùsùlùmí lọ́kùnrin, mùsùlùmí lóbìnrin, mo kí yín, ẹ kú déédéé wòyí. Mo kí àwọn ọmọ lẹ́yìn Christianity pé hallelujah o, hallelujah. Mo kí ẹlẹ́sìn àbáláyé pé ẹ̀làbọ̀rọ̀, ẹ̀làbọ̀ yìí, ẹ̀làbọ̀ ṣiṣẹ́. Lórí ọ̀rọ̀ bàbá Sehu Adam, bàbá tí mo sọ pé
Ṣíà ṣíà kó máa bá ní ṣíà.
Gbogbo ọkùnrin ní obìnrin ni tó bá rí live video yìí, ẹ bá mi share rẹ̀. Mo fọlọ́dùmarè ọba bẹ̀yìn, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀yìn. Ẹ dákun, ẹ máa bá mi share rẹ̀ káàkiri káàkiri káàkiri. Lórí ọ̀rọ̀ Sehu Adam tí mo sọ, mi ò rí bàbá rí, mi ò rí bàbá rí. Àmọ́ ẹyọ kan tó wà ń bẹ̀ ni pé ànábì náà sọ pé ká nífẹ̀ẹ́ ìlú èèyàn, ó ní ń bẹ lára àgbàgbọ́. Ànábì náà tún ní ká nífẹ̀ẹ́ ẹ̀sìn èèyàn, ètò ń bẹ lára àgbàgbọ́. Bẹ́ẹ̀ ni, àmọ́ tẹ́dá bá nífẹ̀ẹ́ ẹ̀sìn rẹ̀ jù, ó lè sẹ́ni tó jù lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò rí bàbá rí o, mi ò rí bàbá Sehu Mọ́ríkàsì rí o. Mo fi títóbi Olódùmarè ọba mo fi bẹ̀ bàbá, mo fà ní kú Ọlọ́run ọba mo fi bẹ̀ bàbá, mo fẹ́ ọ̀kẹ́ tọ́lọ́run jẹ́ mo fi bẹ̀ bàbá, mo fi ipò tọ́lọ́run ọba fi bàbá wọn sí mo fi bẹ̀ wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, mi ò rí Saheed Shittu rí láyé, mi ò rí rí o. Ẹ̀rí pọ́rọ̀ yẹn ti pẹ́, mi ò rí Saheed Shittu rí, kò rí mi. Tó bá yẹ pé mo bá rí rí láyé, kọ́lọ́run ọba ogun àlámọ̀rí mi jẹ́. Mi ò rí Saheed Shittu rí o. Ẹlẹ́sìn kí n ò dẹ̀ fẹ́ mi lówó, but èèyàn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sìn èèyàn. Ohun tó gbé mi kọlu bàbá nìyí. Mo fi títóbi Olódùmarè mo fi bẹ̀ bàbá, mo fi gbogbo ohun tó jáde lára wọn mo fi bẹ̀ wọ́n, mo fà ìníkù Ọlọ́run mo fi bẹ̀ wọ́n, mo fi ọ̀run ayé mo fi bẹ̀ wọ́n, mo fi àòbí méjèèjì tó bí wọn mo fi bẹ̀ wọ́n. Gbogbo ọmọ Mọ́ríkàs papọ̀, ẹ̀yin tẹ́ ń bẹ ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń bẹ ní abroad, mo bẹ̀ yín, ẹ má bínú. Mi ò rí bàbá rí o, bọ̀tí ẹnu tó gbé mi ni pé yín sì sọ àṣírí kan, èmi ò láṣẹ. Bàbá tí ń bẹ̀rẹ̀ ẹsẹ̀ jẹ́ tọ́lọ́hún gba tànábì, ṣé wọ́n ti bírù mi ńgbà náà? Àwọn ò tí ì bírù mi, ṣùgbọ́n ẹnu gbé mi. Ẹ má bínú. Mo fi títóbi Ọlọ́run bá fi bẹ̀ yín, mo fi ohun tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run mo fi bẹ̀ yín, mo fi ọlá alukuran mo fi bẹ̀ yín, mo fi aṣáájú ẹ̀dá tí ń jẹ́ mú ọmọ mo fi bẹ̀ yín. Ẹ má bínú, ẹ má bínú. Wọn bọ́lọ́kùnrin bọ́lọ́bìnrin, ọ̀pọ̀lọpọ̀ ti pè mí kíní kan bẹ bàbá ni mo bọ́mọ èké bá ṣe bàbá ọmọ èké náà ni ó bẹ̀bẹ̀. Mo bẹ̀ bàbá lórúkọ Ọlọ́run. Ọlọ́run ò ní dalẹ́ àtọ̀nà wọn rú, ìjọ wọn ò ní túká. Ọba tó ṣe wọ́n lẹ́ẹ̀kan lẹ Yorùbá nínú Islam, Ọlọ́run ò ní gba bẹ́ẹ̀ lọ́wọ́ wọn, kò ní pa wá náà. Ọlọ́kùnrin tó pè mí tán bá mi sọ̀rọ̀, mo dúpẹ́. Ẹni tínú bí tó sọ̀rọ̀, ara ló ta yín. Bẹ́ẹ̀ ṣe bínú tẹ́ fi sọ̀rọ̀ sí mi, tẹ́ fi ń bínú sí mi yẹn náà, ìbínú nì náà ló jẹ́ kémi ní òsín ohun tí mo sọ sí bàbá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ náà ní tí ń bínú pé mo bú bàbá, mo bú bàbá, táwọn yẹ pé àwọn náà tún kéré sí mi, táwọn náà títí ń sọ̀rọ̀. Ìhun tó ṣe mí sí bàbá ló ṣe ẹ̀yin náà ṣe mí ní. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Gbogbo ibi tó ní kálukú wa bá wà, ilé àtọ̀nà wa ò ní dàrú. Bàbá mi kan náà pè mí, wọ́n ní ọmọ kí n fi ọmọ mọ́ríkàsì stọ̀ nọ́mbà wọn. Bàbá, gbogbo àrọ́mọdọ́mọ yín láyé wọn ò ní mọ̀ nira. Mo dúpẹ́ o, ẹ ṣe bí àgbàlagbà. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ yín ò ní dàrú. Bàbá wa Sehu Mọ́ríkàs, mo dúpẹ́ lọ́wọ́ yín, ọ̀rọ̀ yín ò ní dàrú o. Bẹ́ẹ̀ bá sọ nǹkan kan, ọ̀kan lọ́mọ, mo dúpẹ́. Ṣùgbọ́n mi ò rí Saheed Shittu rí. Ẹ má bínú torí Olódùmarè. Mo fi títóbi Ọlọ́run bá fi bẹ̀ yín, mo fi àlùkùránì tẹ́ pé mo fi bẹ̀ yín, mo fi àpọ́nlé tí ń bẹ lára yín mo fi bẹ̀ yín, mo fi jọ́mọlúàbí yín mo fi bẹ̀ yín. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mo fi títóbi Ọlọ́run, gbogbo ẹni tí mo bá ṣẹ̀ ń bẹ́ẹ̀ tó lè bínú, bó ṣe máa ń rí náà nù ni. Inú tẹ̀yìn ń bí sí mi ni ohun tó mímì náà bínú tí mo fi sọ̀rọ̀ tí mo sọ nìyẹn. Ṣùgbọ́n kí bàbá ó má bínú, mo fi títóbi Ọlọ́run bẹ̀ wọ́n. Ilé wọn àtọ̀nà wọn kò ní dàrú lágbára Olódùmarè. Gbogbo ẹ̀yin ìjọ Mọ́ríkàs, ẹ̀yin tẹ́ ń bẹ ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń bẹ lófàásì, ọ̀rọ̀ yín ò ní dàrú.
Ọ̀là aláwòlà wàlá kùwàtà ilá abilẹ̀ alílẹ̀ ẹ̀sìn. Mo dúpẹ́ o.
Kó máa bá yín ṣe àrẹ.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti bá wá mi wo fídíò yìí, ẹ máa bá mi share rẹ̀, ẹ jẹ́ kó go viral. Ìfẹ́ Ọlọ́run ni ẹ ò mú mi lára. Ẹ má wò pé mo ṣe bàbá, bàbá ò forí jì mí, tọ́ra àwọn náà nírú mi, n ò sì ní fẹ́ kí n sọnù.
Ìmọ̀ Saheed Shittu.
Saheed Shittu kò rí mi rí, ẹ̀rín rí, kò sì dá mi o, èmi ò sì dá mọ̀. Àmọ́ tó bá yẹ pé mo bá rí rí, kọ́lọ́wọ́n da gbogbo àlámọ̀rí mi rú láyé. Ṣùgbọ́n Wọ́n Saheed Shittu, tó bá yẹ pé kí kíní kí ó lè ṣe ni babaláwo kan sọ pé kíní ìwọ ni Ọlọ́run ni ìṣẹ̀dá rẹ̀ ni àwọn aráàlẹ̀ ni Ọlọ́run ó gbàdúrà wa.
Ẹgbẹ́ ṣépè.
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ bá bá mi rí fídíò yìí sí à, mo fọlọ́run bẹ̀ yín, nǹkan yín ò ní dàrú, nǹkan yín ò ní dàrú, ọmọ yín ò ní sọnù, ọkọ yín ò ní sọnù, aya yín ò ní sọnù. Mo bẹ̀ yín. Ẹ rí i pé inú ilé mo wà, mi ò tí ì lọ àkòdì mi. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, Ọlọ́run ò ní dalẹ́ àtọ̀nà yín rú. Ẹ bá mi sí àrẹ kó káàkiri. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, alámọ̀rí yín ò ní dàrú o. Mo dúpẹ́ o. Ẹ bá mi bẹ̀ bàbá. Bàbá, mo fi ohun tí ń bẹ lára bàbá yín tí fi ń jẹ́ Ádámù, mo fi bẹ̀ yín.